Wo igi tí ó wà lẹ́yìn mi yìí, bí ewé rẹ̀ ti tutù tí ó sì so èso jìgbìnì. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún ọ lókùnkùn yìí. Mo wí pé lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ooo, ayé rẹ kó so èso. Bí ewé rẹ̀ ti tutù yìí, ayé rẹ kó tutù, ayé rẹ kó gbà ìsíwájú. Lórúkọ Jésù Kristi mo gbàdúrà, ayé rẹ ò ní ṣá. Mo gbàdúrà, ayé rẹ ò ní wọ́wé, iṣẹ́ rẹ ò ní wọ́wé. Ó so èso láti òní lọ. Bí igi ti so èso jìgbìnì, mo gbàdúrà, ayé rẹ kó so èso, iṣẹ́ rẹ kó so èso. Mo gbàdúrà, ayé àwọn ọmọ rẹ kó so èso, ilé rẹ kó so èso, gbogbo ìdáwọ́lé rẹ kó máa so èso. Lórúkọ Jésù Kristi, ọ̀dá ò ní dá ọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀dá ò ní dá ọ. Wà á ní ayọ̀, ọkàn rẹ á sì balẹ̀. Mo gbàdúrà fún ọ ní àdúrà ìṣẹ́jú kan òòjọ́ yìí lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà, ó yá, lọ máa so èso. Gbogbo ètò rẹ kó máa so èso, kó rí àánú gbà. Ilẹ̀ tó mọ́ lónìí, kó rí àánú gbà. Gbéwé tutù bẹ́ẹ̀ ni káyọ̀ kó tutù. Ó ti.